A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àwọn ajínigbé tí wọ́n jí akẹ́kọ̀ọ́ márùn-ún, olùkọ́ mẹ́ta àti dẹ́rẹ́bà ọkọ̀ gbé láti iléèwé Apostolic Faith Group of Schools, Èmùrè Èkìtì ti ń béèrè fún 100 mílíọ̀nù náírà kí wọ́n tó yọ̀ǹda àwọn mẹ́sàn-án tí wọ́n jí gbé lọ́jọ́ Ajé. Gíwá iléèwé ọ̀kan lára ẹ̀ka iléèwé wọn, Bójé Ọlánìrètí ni ó fìdí owó yìí múlẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn lánàá. Wàhálà ajínigbé yìí ti wá di ìṣòro tí ipá àwọn ẹ̀ṣọ́ aláàbò ń pín lé lórí káàkiri orílẹ̀-èdè. Ọjọ́ Ajé ni ìròyìn jábọ̀ wípé àwọn agbébọn tí wọ́n fura wípé wọ́n jẹ́ ajínigbé ṣekú pa àwọn ọba aláyé ìpínlẹ̀ Èkìtì méjì lójúnà Òkè Àkó. Wọ́n pa Onímọ̀jò ti Ìmọ̀jò ní ìjọba ìbílẹ̀ Ọyẹ́, Ọba Ọlátúndé Olúṣọlá àti Ẹlẹ́sùn ti Ẹ̀sùn-Èkìtì ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé-Èkìtì, Ọba Babátúndé Ògúnṣakin, bí Alára ti Ará-Èkìtì, Ọba Adébáyọ̀ Fátọ́ba ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé ṣe sá mọ́ wọn lọ́wọ́. Ohun tí a gbọ́ ni wípé àwọn ọba yìí ń padà bọ̀ láti ibi ayẹyẹ ní ìpínlẹ̀ Kogi kí wọ́n tó rá sọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n ti dènà dè wọ́n. Wọ́n ní bí àwọn ajínigbé ṣe gbìyànjú àti lé Alára kí wọ́n jí i gbé ni àwọn ọba méjì yòókù náà gbìyànjú àti sá lọ, ṣùgbọ́n àwọn agbébọn dáná yá wọn láti ẹ̀yìn. Ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ yìí wáyé nígbà tí ọkọ̀ ń dá àwọn ọmọ padà sílé bí wọ́n ti dènà dè wọ́n ní agbègbè Èmùrè, ìpínlẹ̀ Èkìtì. Ọlánìrètí ṣàlàyé wípé ìjínigbé yìí wáyé lẹ́yìn ìṣẹ́jú 5 tí ọkọ̀ gbéra kúrò ní ilé-ìwé. Ó ní ilé-ìwé parí láago 3 ọ̀sán, ó gbà wọ́n ní 30 ìṣẹ́jú láti kó àwọn ọmọ jọ sínú ọkọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé láàárín aago 3:30 sí aago 4 ìrọ̀lẹ́. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ tí ó wà nínú ọkọ̀ ní ìgbà náà lé ní 25. Àwọn ajínigbé kọ́kọ́ yìnbọn sí táyà ọkọ̀, lẹ́yìn náà ni wọ́n ní kí gbogbo èrò inú ọkọ̀ sọ̀kalẹ̀ kí wọ́n dọ̀bálẹ̀. Wọ́n ṣa márùn-ún nínú àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú òṣìṣẹ́ mẹ́rin kí wọ́n tó yọ̀ǹda àwọn yòókù kí wọ́n máa lọ. Ọlánìrètí fi kún un wípé lára àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún la ti rí méjì láti secondary school, mẹ́ta láti primary school. Lára àwọn òṣìṣẹ́ mẹ́rin la ti rí olùkọ́ méjì, dẹ́rẹ́bà àti olùrànlọ́wọ́ ọkọ̀ (bus assistant). Lójú-ẹsẹ̀ tí àwọn òbí gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti ń gbìyànjú àti kàn sí àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi Àmọ̀tẹ́kùn àti ọlọ́pàá. Bákan náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ń kàn sí gíwá iléèwé láti gbọ́ ọ̀rọ̀. Ọ̀gá iléèwé yìí ní wọ́n kọ́kọ́ kàn sí ọ̀kan lára olùkọ́ tí wọ́n jí gbé láti béèrè fún mílíọ̀nù 10 náírà. Lẹ́yìn èyí ni wọ́n kàn sí headmaster láti béèrè fún 100 mílíọ̀nù náírà lórí gbogbo wọn. Ṣùgbọ́n Àrẹ̀mọ ti Èmùrè Kingdom, Olóyè Clement Akínọlá ti wá rọ ìjọba ìpínlẹ̀ láti ràn wọ́n lọ́wọ́ lórí ìyọ̀ǹda àwọn tí wọ́n jí gbé bí wọ́n ti kọ́wọ̀ọ́-rìn pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ Èmùrè àti aṣojú ìjọba ìpínlẹ̀ láti lọ ṣe àbẹ̀wò sí ẹbí àwọn tí wọ́n jí gbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ni ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kó àwọn ọlọ́pàá mẹ́ta tí wọ́n ti dá gúnlẹ̀ lórí ẹ̀sùn wípé wọ́n lọ́wọ́ nínú ìdigunjalè ní Ìjẹ̀bú-Òde. Lẹ́yìn náà ni wọ́n gbaṣọ ọlọ́pàá lára wọn. Ní báyìí, wọ́n á fi ojú ba ilé-ẹjọ́ láìpẹ́. Orúkọ àwọn ọlọ́pàá ọ̀hún ni Rípẹ́tọ́ Taiwo Kọ́láwọlé, Rípẹ́tọ́ John Ogbe àti Corporal Ìdòwú Sunday. Gbogbo wọn ni wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba ìbílẹ̀ Gúúsù Ìjẹ̀bú ní Ìjẹ̀bú-Ifẹ̀. Èyí ń wáyé bí wọ́n ṣe mú akẹ́kọ̀ọ́ láti iléèwé Tai Solarin University of Education (TASUED), Ìjagun, Abdulazeez Ibrahim, afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe, látàrí wípé ó lọ́wọ́ nínú oríṣiríṣi ìwà ajínigbé àti adigunjalè tó ń lọ láàárín Ìjẹ̀bú-Òde àti agbègbèe rẹ̀. Ibrahim ní ọwọ́ tó ní ọjọ́ 27 oṣù kìíní ní Ìmàwẹ̀jẹ́ Ìjẹ̀bú láàárín ìjọba ìbílẹ̀ Odògbolú. Wọ́n ní wọ́n bá oríṣiríṣi ìbọn mẹ́fà ní ọwọ́ọ rẹ̀ pẹ̀lú oògùn ìbílẹ̀ tí ó fi ń ṣiṣẹ́ láabi. Kọmíṣánná Ọlọ́pàá Abíọ́dún Alámùtù ni ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí àṣeyọrí iléeṣẹ́ ọlọ́pàá Lórí gbígbógun ti ìwà ọ̀daràn ní olú iléeṣẹ́ wọn ní Eléwéẹran, Abẹ́òkúta. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe lé òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́ta kúrò lẹ́nu iṣẹ́, Alámùtù ní akẹ́kọ̀ọ́ kan láti TASUED, Káṣímáwo Emmanuel, ni ó ṣe àfisùn sí àgọ́ ọlọ́pàá lówùúrọ̀ ọjọ́ 12 oṣù kìíní wípé ọlọ́pàá mẹ́rin pẹ̀lú aṣọ ara pàdé òun nídìí ọkọ̀ wíwà Toyota Venza. Wọ́n béèrè fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ọ rẹ̀. Bí ó ti kọ̀ láti yọ̀ǹda ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni ọ̀kan nínúu wọn yìnbọn sókè. Lójú ẹsẹ̀ ni ó fi ara balẹ̀ pẹ̀lúu wọn tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin sì wọ inú ọkọ̀ọ rẹ̀. Wọ́n gbé e lọ sí agbègbèe Ṣàgámù. Nígbà tí wọ́n dé Ọ̀sọ̀sà ni wọ́n yíjú ọkọ̀ padà sí Ìjẹ̀bú Òde níbi tí wọ́n ti fi tipátipá mú un ṣe ìfowóránṣẹ́ ₦312,000 sí Opay account. Bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe gba ìròyìn yìí ni DPO pè lórí aago láti mọ̀ bóyá ẹni wọ́n fowó ránṣẹ́ sí rí owó gbà. Gbẹ̀yìngbẹ́yín ni wọ́n ṣe àwárí wípé oníṣẹ́ POS ní Ìjẹ̀bú Òde ni ó ní àpò ìkówósí. DPO wá pàṣẹ fún oníṣẹ́ POS wípé kò gbọdọ̀ yọ̀ǹda owó ọ̀hún fún ẹnikẹ́ni títí òun á fi padà dé ọ̀dọ̀ọ rẹ̀, kí ó fi ọgbọ́n dá ẹni tí ó bá wá fún owó ọ̀hún dúró. Nígbà tí wọ́n dé ṣọ́ọ̀bù oní POS ní gáráàjì Ìbàdàn ni wọ́n bá Corporal Ìdòwú Sunday lórí ìjókòó tí ó ń retí àti gba owó. Lójú ẹsẹ̀ ni wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú un. Níbi wọ́n ti ń gbé e lọ ni ó ti fojú gánní àwọn ọlọ́pàá oníṣẹ́ láabi yòókù pẹ̀lú dẹ́rẹ́bà tí ó wà wọ́n, kí wọ́n tó kó gbogbo wọn lọ àgọ́ ọlọ́pàá. Nínú ìwádìí ni wọ́n ti rí i wípé àwọn náà ni ó ja àwọn méjì tí wọ́n wá ṣe àfisùn síwájú àkókò ọ̀hún lólè. Àwọn wọ̀nyí ṣe ìdánimọ̀ọ wọn pẹ̀lú ìgbésẹ̀ kan náà tí wọ́n fi ń jalè. Àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ti gba aṣọ lọ́rùn-un wọn, láìpẹ́ wọ́n á fojú ba ilé ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lówùúrọ̀ òní ní Ilé-ẹjọ́ tó ga jù lọ fìdí àṣeyọrí gómìnà ìpínlẹ̀ Adamawa Ahmadu Fintiri múlẹ̀. Nínú ìgbìmọ̀ ìdájọ́ ẹlẹ́ni márùn-ún ni wọ́n ti da ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti olùdíje gómìnà lábẹ́ẹ rẹ̀ Senator Aisha Dahiru nù látàrí wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. APC àti Aisha Dahiru tí gbogbo ènìyàn mọ̀ sí Binani ni wọ́n pe ẹ̀sùn tako àbájáde èsì ìdìbò gómìnà tí ó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023. Ikọ̀ agbẹjọ́rò tí àgbà amòfin Olóyè Akinolú Olújìmí darí ni wọ́n rọ ilé-ẹjọ́ kí ó fagilé ìkéde Fintiri láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) gẹ́gẹ́ bí gómìnà. Bí Binani ṣe tẹnumọ́ ọn wípé òun ni òun ní ìbò tí ó pọ̀ jù lọ, kí ilé-ẹjọ́ sọ ẹni tí ipò gómìnà tọ́ sí. Nígbà tí wọ́n ń gbé ìdájọ́ kalẹ̀, ìgbìmọ̀ ìdájọ́ tí Adájọ́ Inyang Okoro darí fìdí ẹ̀ múlẹ̀ ìgbésẹ̀ alámòójútó ètò ìdìbò fún ìpínlẹ̀ Adamawa Hudu Yunusa Ari tí ó kéde Binani gẹ́gẹ́ bí olúborí jẹ́ ìwà ọ̀daràn àti àìmọṣẹ́. Wọ́n ní Returning Officer nìkan ni ó lẹ́tọ̀ọ́ láti kéde èsì ìdìbò láti lè dènà wàhálà. Lẹ́yìn èyí ni wọ́n yanjú gbogbo ẹ̀sùn tí wọ́n pè sí iwájú ilé ẹjọ́ tó ga jù lọ. Nínú oṣù kejìlá ọdún tí ó kọjá ní ẹ̀ka ilé ẹjọ́ ti kọ́kọ́ da ẹ̀sùn Binani nù tí wọ́n tún ní kí ó san owó ìtanràn mílíọ̀nù 1 náírà. Wọ́n ní Binani kò lẹ́tọ̀ọ́ láti fi tipátipá mú àjọ elétò ìdìbò INEC láti gba ìwé ẹ̀rí padà lọ́wọ́ Gómìnà Fintiri. Èyí kò tẹ́ wọn lọ́rùn ní APC àti Binani ṣe gba ilé ẹjọ́ tó ga jù lọ lọ, tí wọ́n sì rí ìjákulẹ̀ bákan náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti aṣòfin tó ń ṣaṣojú Àríwá Èkìtì Kìíní Ìkọ̀lé sí Ọ̀yẹ́ Federal Constituency, Akin Rotimi, bú sẹ́kún nínú ilé ìgbìmọ̀ lórí bí àwọn agbébọn ṣe ṣekú pa ọba aláyé méjì ní ìpínlẹ̀ Èkìtì. Lánàá ni Rotimi dá àbá lórí ìgbésẹ̀ láti tètè mójútó iṣẹ́ àwọn ọ̀daràn tí ó túbọ̀ ń gbilẹ̀ sí i ní agbègbèe rẹ̀, tí ó ń yọrí sí ìṣòfò ẹ̀mí àti dúkìá. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé Agbègbè yìí ń rí ìpèníjà látàrí igbó àti ojúnà tí kò dára. Ìdí nìyí tí wọ́n fi pinnu láti kàn sí olórí ológun kí ó rán àwọn òṣìṣẹ́ ológun wá sí agbègbè Òkè Àkó kí ètò ààbò lè túbọ̀ gbópọn láti dènà irúfẹ́ ìkọlù bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Bákan náà ni ilé ìgbìmọ̀ pinnu láti kàn sí ọ̀gá ọlọ́pàá yányán, adarí gbogboògbò fún àjọ Civil Defence àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn láti rán àwọn òṣìṣẹ́ẹ wọn wá sí àríwá Èkìtì kí wọ́n sì rí i dájú wípé ọwọ́ tó gbogbo àwọn oníṣẹ́ láabi wọ̀nyí kí wọ́n fi wọ́n jófin. Àbá yìí kan náà ni wọ́n dá fún ìpínlẹ̀ Plateau lẹ́yìn ìkọlù tí ó yọrí sí ikú ènìyàn tí ó lé láàdọ́ta ní agbègbè ìjọba ìbílẹ̀ Mangu. Lẹ́yìn èyí ni ilé dìde ìṣẹ́jú kan kí wọ́n tó sún ìpàdé sí ọjọ́ Ìṣẹ́gun tí ó ń bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.